Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin ènìyàn mi. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí àbí tí ẹ ń gbóhùn mi lórílẹ̀‐èdè ayé. Èmi náà tún ní o, wọn ò tí rẹ́ lòmíì fi ṣe mí o, wọn ò dẹ̀ lè fẹ́ lòmíì ṣe mí nítorí èmi nìkan náà ní original. Ẹni ọ̀dà Lawal mi ò authenticate ẹ̀. Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹbí mi, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Ẹ̀yin ni mo tún ní kí n wá ké sílẹ̀ ni o. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí kì í bá a tì, yàrá ìró àlá, ọlọ́wọ́ kábíkábí, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ ní ọ̀fìn. Òun ló máa yọ àwọn ọmọ Yorùbá nínú ọ̀fìn Fúlàní àtàwọn ọ̀jẹ̀lú àtàwọn àgbààgbà tí wọ́n ń ṣe àgbà tó yẹ pé àgbà kàsányàn ni wọ́n, àgbà àríjẹ nídìí màdàrú, àwọn àgbà amúnilọ́wọ́ dání jẹun. Ọ̀rọ̀ wo ni mo tún gbé wá bá yín lẹ́ni o? Ẹ má ní ẹjọ́ ìyá Làwálì yìí pọ̀ o, ní ò sinmi, nítorí pé kí ni ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó kẹ̀mẹ̀mẹ̀, ó kìrìbìtì, ó lékenkà. Tábà wá ń ṣe bí ẹni pé àmọ́ tó ń lọ àbí àgbọ́ àbí ẹ kò kàn wá, tí gududu méje yàyà mẹ́fà bá ṣẹlẹ̀, gbogbo wa ló máa kàn. Ṣe máa ń gbọ́ táwọn bàbá wa máa ń sọ pé ọ̀run máa wó ni o, kò kí ń ṣe ọ̀rọ̀ ẹnìkan. Ọ̀run máa wó kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. Ní ìtí à ń bá lọ ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, mẹ́wàá tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, tí àwọn olówó ọlọ́lá, àwọn ọ̀jẹ̀lú, àwọn ọ̀dàlúrú tó bá rò pé nítorí ọmọ mẹ̀kúnnù làwọn ṣe ń ṣe gbogbo rádaràdá rédèrèdè tó ń ṣe, irọ́ lọ́pàá. Àtúbọ̀ tí wọ́n máa jẹ bàbá láyà, àwọn ọmọ wọn máa jẹ́ ń bẹ̀, àwọn ọ̀bátan wọn náà máa jẹ́ ń bẹ̀. So kì í ṣe ọmọ mẹ̀kúnnù nìkan ló ń pòkọ ọ̀bànújẹ́ tó ń pò tán láwọn ń pò fún. Ẹ mọ̀ pé mo ti sọ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì, gbogbo àràkàrà táwọn olówó ọlọ́lá alágbára Nàìjíríà tó ń dún mọ̀rùmọ̀rù bá àwọn ọmọ Yorùbá. Mo sọ nípa GMO, genetically modified organisms, tí Akínwùmí Adésínà alias Ikúnwùn Ikúṣínà, Association of Devious Bastard, òun ló pe rẹ̀ ní president of ADB, olóhùn African Development Bank. Tí Akínwùmí Adésínà tó bá lóun jẹ́ president of African Development, kò tiẹ̀ ní Nàìjíríà o, kò ní Lagos o, kò lọ́ṣun o, ó ní African. Ó wá papò pọ̀, ó pọ̀ dí àpò pọ̀. Olórí burúkú ẹ̀, ọmọ má ṣàǹfààní èpè malẹ̀, ó pàdé àpò pọ̀ pẹ̀lú Bill Gates, money miss road, ọmọ Amẹ́ríkà. Bill Gates ẹ pé tẹ bá ní ojú inú, ẹ ti rí pé ó ti ya wèrè, ẹ rí pé Ṣètánì ti gbé wọ̀ pẹ̀lú gbogbo owó billions tó ní. Ìrí tí mò ń rí, ìrí tẹ́ni tó ti ya wèrè ni. Owó dẹ̀ máa ń sín àwọn ẹlòmíì náà ń wèrè nítòótọ́. Bill Gates ti ya wèrè. Gbogbo ohun tí Bill Gates fẹ́ ṣe nílẹ̀ Áfíríkà, ó dẹ̀ bẹ̀rẹ̀ látòrí Nàìjíríà, ní pé kó máa pa wá lọ́mọ o. Kò wá kí ọ̀bẹ bíi Fúlàní kó máa gbé sí wa lọ́rùn nípa ìdí oúnjẹ. Bill Gates ló fẹ́ gbé genetically modified organism. Mo dẹ̀ gbọ́ pé ó ti gbé wọlé. Àgbàdo GMO ti wọlé, ẹ̀wà GMO ti wọlé. Ẹ̀yin ará mi, ẹ dìde. Oorun kí là ń sùn? Agbẹnudání àsọ̀rọ̀. Gbogbo tó ń gbé bọ̀ wá bá wa nulẹ̀ láti máa pa wá díẹ̀díẹ̀ lógógún lọ́gbọ̀gbọ̀n ni. Èmi ń sọ tèmi, mò ń sọ nítorí pé orílẹ̀-èdè Yorùbá náà forí baba ńlá baba baba ńlá baba mi sọ̀kalẹ̀ sí. Mi ò ní gbèsè yìí bò ó, ẹ̀yin Yorùbá mi ni máa gbèsè o. Mi ò ní nǹkan kan pẹ̀lú Fúlàní o, mi ò ní nǹkan kan pẹ̀lú Haúsá o. Èmi ọmọ Yorùbá ni mí.
Mi ò lè jẹ́ káwọn olórí burúkú má ṣàǹfààní kán wá pa ìran mi run. Òun ni mò ń sọ fún yín yìí o. Akínwùmí Adésínà, Association of Disastrous Destructive Element, ọmọ àlè ògidì, ọmọ àlè ní. Mi ò mọ̀lú tó ti wá pọ̀tọ́, ọmọ Yorùbá ni, torí Akínwùmí ò sí lórúkọ Yíbò, kò sí lórúkọ Fúlàní, ọmọ Yorùbá ni Akínwùmí. Akínwùmí, ikú ṣínà. Tó bá fẹ́ kí ikú kó ṣínà fún ẹ, kó bẹ̀rẹ̀ sí í tọwọ́ bọ àwọn ọmọ Nàìjíríà lára through GMO. Mo ti sọ lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta, mo ti kọ̀wé sí gbogbo àwọn ìlú tí wọ́n láwọn ò fẹ́ GMO. South Africa ti ban GMO, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Zimbabwe ti ban GMO seed o. Àwa wá wọlé gba ikú lọ́wọ́ láti ọwọ́ Akínwùmí Adésínà, ara wa ni o. Ṣe rí bí àwọn ọmọ Yorùbá ọmọ àlè wọ́n ṣe fẹ́ pa ìran wọn run? Ṣe rí bí ìran ọmọ Yorùbá tó ń pàdípò ìdí àpò pọ̀ pẹ̀lú Fúlàní? Ṣe rí bí àwọn ọmọ Yorùbá ọmọ àlè, àwọn ọmọ àlè tó ń fowó òsì júwe ilé baba ńlá baba wọn, tó ń pàdé àpò pẹ̀lú mọ̀ ní Miss Road, Bill Gates, tó ń organ ní ọ̀n harvest organ àwọn ọmọ wa? Èyí tó bá sick, tó bá gbé lọ sí hospital, wọ́n á yọ kíndìnrín, wọ́n á yọ ẹ̀dọ̀, bó dẹ̀ jẹ́ àti ọkàn ló máa yọ ní, wọ́n ń yọ, wọ́n ń gbé lé Bill Gates lọ́wọ́. Ohun tí Èkéré Mádùn ṣe tọ́mú balẹ̀ ní London ni ẹ tó wà lẹ́wọ̀n. Ṣùgbọ́n àwọn olórí tiwa ò mọ́ ẹnì kankan o, kọ́ máa ṣe lọ, nítorí pé àwọn náà lè nídìí, wọ́n lè nídìí ọkàn, wọ́n lè nídìí kíndìnrín. Gbogbo wọn ló fẹ́ máa ta organ àwọn ọmọ mẹ̀kúnnù ló fẹ́ máa gbà. Bill Gates, wọ́n ti ṣépè fún Bill Gates. Ìyàwó ẹ̀gán ti rí i pé onímọ̀kùmọ̀kù, onírádàràdà ni. Àwọn ọmọ ọwọ́, ọmọ èjì, àwọn ọmọ tó nǹkan bí ló fẹ́ máa bá sùn, ló fẹ́ máa yọ kó sí káàkiri. Àwọn pedophile olórí burúkú tó kóra wọn jọ sílùú òyìnbó. Ṣé ìyẹn la fẹ́ gbà wọlé? Akínwùmí Adésínà, mo pè ẹ́, jáwọ́ nínú àpọ̀ntí Ọ̀yọ́, kó fi ọmọ Yorùbá lọ́rùn lẹ̀. Tí ò bá fẹ́ kí ikú òjijì kó wọlé tọ̀ ẹ́ wá, fi wá lọ́rùn sílẹ̀. Àníìdí GMO. Nǹkan tí àwọn farmer wa ń gbìn, ó tẹ́ wa lọ́rùn. Organic seed tá à ń gbìn o, a fẹ́ GMO. Ó ti gbé wọlé o. Bàbá Tinubu, òun lẹ gbọ́ yẹn o. GMO ń ṣe seed tẹ́ máa gbà wọlé o. NAFDAC tó yẹ kó ṣe research, Mr Adeleye, ìyàwó yín ló wà ń bẹ̀ o. Mrs Adeleye, ẹ bá wa sọ fún wọn pé GMO ti wà refuse. Russia refuse ẹ̀, South Africa ti refuse ẹ̀, wọ́n làwọn ò fẹ́ ń lu àwọn o. Ṣùgbọ́n ẹ̀yin gbà wọlé torí pé ẹ fẹ́ fi kú pa ọmọ mẹ̀kúnnù. Kò ní bẹ́ńṣọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ fọwọ́ sí o. Tó bá ti wọlé, tẹ̀ ń jẹ́, tẹ́ fi ń pa àwọn ọmọ tí wọn tiẹ̀ tí ì lóyún rárá pọ́ máa bímọ, tẹ́ fi ń pa wọ́n, tẹ́ ń gbé àìsàn fún wọn, gbogbo yín ní ìdá máa wọnú ilé yín o. Tó ń ṣe tèpè tàṣẹ tàṣẹ ni mo fi sọ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù rẹ̀ ti rọ̀ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ sí pé kó máa gbé GMO seed, kó máa gbé fún àwọn farmers wa, kó máa gbìn, ikú òjijì máa wọlé tọ̀yìn. Ẹ̀yin kan máa kú tú ẹ́ bí ẹdìyẹ. Bàbá Tinubu o, Jagaban of Bourdillon, Bàbá Zainab, Bàbá Abibat, Bàbá Ọláyínká, Bàbá Ṣèyí, Bàbá Fọláṣadé, Jagaban Bọ́lá Ahmed Tinubu, mo mà tún pè yín lẹ́ni o. Mo pè yín o. Ó náà ní sọrí burúkú o. Ṣùgbọ́n tẹ bá jẹ́ kí orí burúkú nú kó ba tòde jẹ́, ń tẹ bá fọwọ́ yín fà, ẹ máa fojú yín rí o. Mùsùlùmí ni yín o, ṣùgbọ́n ẹ àwa láti Saudi Arabia o, àwa láti Sudan o, àwa láti Syria o. Ilẹ̀ Nàìjíríà ká tó gbòmìnira wa, kò ń ṣe ilẹ̀ Yorùbá, kò ń ṣe ilẹ̀ Islam o. Kiriyó wà nù wa o, oníṣẹ̀ǹbáyé wà nù wa o. Mùsùlùmí làwọn òbí mi o. Wọn ò gbé lọ olórí burúkú sàríà wọlé o. Wọn ò ní kí bẹ́ẹ̀ bá ṣẹ̀kan bẹ́ wọn lórí o. Bàbá Tinubu, Tinubu, under your watch, Sharia court of law ó ti dálẹ̀ ní l'Ógbómọ̀ṣọ́.
Ilẹ̀ Yorùbá, Sharia. Bàbá Tinubu, ìmàlẹ́màlẹ́ ẹ pera yín. Ó mì ní pé àwọn ọmọ yín tó ń ṣídìí lẹ̀, tó ń ṣọ̀yàn sókè, tí wọ́n bá wọ Nàìjíríà, ọmọ Ọ̀ṣun lọ́wọ́ pè ya yín Ìrágbìjí. Táwọn ọmọ yín bá ṣeré lọ sí Ọ̀ṣun, ilẹ̀ Ògbómọ̀ṣọ́ náà, ẹ bára yín tó ń bẹ̀. Wọ́n á gbọ́ ọmọ yín lọ Sharia court, wọ́n máa ní kán lọ bẹ́ wọn lórí fún yín ni. Tó máa rọmọ yín tó ṣídìí sílẹ̀, nítorí lamẹ́ka ò lè ṣí bó bá fẹ́ kó ṣí fùrù ẹ̀ sókè, kò sí ìtókàn wọ́n. Ṣùgbọ́n ní ìtàn ti gbé Sharia dé Ògbómọ̀ṣọ́, bàbá Tinubu, ó lè jẹ́ ọmọ yín gangan ló máa kọ́kọ́ jẹ́ the first victim of this useless, demonic, demented law. A gbọ́ pé Fúlàní ìran Saudi Arabia ni, ìran Syrians ni, ìran Yemen ni, ìran Iraq ni. Àwọn ọmọ Yorùbá ò bá àbá wọn tán o, àbá Saudi Arabia tán o, àbá Sudan tán o, àbá Syria tán o. Nítorí náà, Sharia kò ń ṣe ìkànnù law. Àwa gba authentic law tápọ̀ ọ̀tún máa sọ tiẹ̀, tó sì máa sọ tiẹ̀, tó dẹ̀ máa prefer justice pẹ̀lú law tó mórí pípé wá, tó bá tó gbáskẹ́. Sharia law kì kò sí fáwọn ọmọ Yorùbá o. Wọ́n ti gbé dé Ògbómọ̀ṣọ́ o. Tó bá dé Ògbómọ̀ṣọ́, ó máa dé Kìtì o. Tó bá dé Kìtì, ó máa lọ sí Oǹdó o. Tó bá kúrò lóńdó, ó ń lọ sí Lagos o. Mr Tinubu, Bàbá Tinubu, President Tinubu, tìyín ti bá yín. Ẹgbọ́n tí wọ́n sọ fún yín, tìyín ti bá yín. Ìyàwó yín sì ń wégele, ó ń ṣíjúlẹ̀ nígbà táwọn Sharia bá tó máa fẹ́ accuse ẹ̀, wọ́n ní kò bójú, kò bomú, torí àkísà tó ní pé máa fi bójú. Tó bá yá, wọn máa ní kí everybody kó máa dàkísà bójú, torí wọ́n ti ń ṣe nílọrin kó máa bójú. Nígbà tó pé ìhòhò ìhòhò ọmọlúàbí, Ọlọ́run òfin kọ́kọ́ bò wá lójú. Nígbà tá oníkálukú wá jáde nínú abẹ́ ìyá wa, ìhòhò gbangba wálíà lọ́lọ́run gbé wa jáde. Àwọn olórí burúkú máa ṣàǹfààní ọmọ ọmọ rádaràda, àwọn ọmọ àfìtọ̀fọ́rí, ọmọ agbákísà torí tọ́láwọn ń wétọ̀ bánu. Wọ́n á ní ká máa bójú, ká máa bomú. Bàbá Tinubu, under your watch, orí burúkú ti bẹ̀rẹ̀. Under your watch, ikú ti wọlé. Kò wá ní wọlé tó àwọn ọmọ Yorùbá wa, torí àní gba eléyìí. Tí ẹ bá fẹ́ Sharia, kẹyà containerize ẹ̀ sí north yín. Bàbá Tinubu, ọmọ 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 Gàmbàrí, ọmọ Fúlàní lẹ́yìn náà. Tẹ bá fẹ́ join wọn, kẹ lọ join wọn. Tó bá gbé dé ilẹ̀ Yorùbá, ní tó bá máa gbà la máa fi fún. Ṣé ẹ gbọ́ mi, bàbá Tinubu? Àwa ò bá Sharia tán, àmọ́ tó ń jẹ́ Sharia. Kì í dẹ̀ ń ṣe ẹ̀yin nìkan ni mùsùlùmí. Ìyá àti bàbá tèmi gan, Muslims ni wọ́n. Bàdẹ̀ ṣe ní Muslims tá a ní àwọn mùsùlùmí nínú family, la láwọn Kìrìsìtẹ́nì o, la láwọn oníṣẹ̀ǹbáyé o. Nítorí náà, Sharia yín, ẹ máa dé mọ́ náà tí yín ni. Tó bá wù yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ yín ní kọ̀ọ̀kan. Ọlọ́run ló fún yín, ẹ lè bí 50. Tẹ bá pa wọ́n kù 20, wàhálà àti yín nìyẹn. Ṣùgbọ́n ẹ lè wá gbórí burúkú lọ́ọ̀kùn kó wá bá wa. Kí ló kàn wá pẹ̀lú Sharia? Bàbá Tinubu, òun ni mò ń sọ fún yín yẹn. Tí ọmọ yín bá wọ Nàìjíríà, tó ṣèṣì wọ Ògbómọ̀ṣọ́, tọ́rí tó ṣí pátálẹ̀, tó ṣìdílẹ̀, ẹ má jẹ́ wọ́n bí orí ọmọ yín sọ̀kalẹ̀ wá fún yín o. Kó má jẹ́ pé ńgbà tó ń bá gbé lọ sí kóòtù, wọ́n á ní kán lọ bẹ lórí fún yín ni o. Àwọn ọmọ yín wà ní New York tó ń ṣìdílẹ̀, tí ò sẹ́ni kankan tó harass wọn o, tó ń gbọ́yàn sókè, tí ò sẹ́ni tó mú wọn sí. Ìlú yín gan lọ́tún máa fi ọmọ yín ṣe sèrè. Táwọn Zainab Abiba tí yín bá wọ Nàìjíríà pẹ̀lú pátá gbígbóná tó ń wọ̀, tó ń ṣí fùrọ̀ síta, àwọn Sharia people yín lọ́ máa gbórí àwọn ọmọ yín sọ̀kalẹ̀. Òun ni mò ń sọ fún yín yẹn o. Kò ní ṣeé ṣe, kò ní ṣeé ṣe. Wọ́n pa má láìfíà o, ara wọn ni o, torí kó sòótọ́ ọ̀rọ̀.
Ẹ máa rí wàsá o, bàbá Tinubu, torí ẹ fọwọ́ sí sàríà yìí kán ba lè jẹ́ kẹ́ jókòó sórí àpèrè yẹn. Ẹ rí wọ̀n ẹ́. Fúlàní ṣẹ̀rọ̀pọ̀n wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n máa ṣe ṣégè gómọ̀ ṣáàdáyà fún yín. Àwọn Fúlàní tẹ́lẹ̀ fẹ́ trust yẹn, mo tún máa tún sọ fún yín lẹ́nìí. Ṣẹ́rí Shettima yín tẹ́ gbé sẹ́yìn, tẹ́ ń fi gbogbo owó òòlù tẹ́ fi fẹ́ tẹ́ lọ́rùn, ẹ ti fún ní 22 billion, kò tẹ́ ń ṣe million, 22 billion kán lọ fi túnlé ẹ̀ ṣe. Bàbá Tinubu, mo mọ̀ pé ọmọ onínàkúnà ní ibi ọtí mi ì mọ̀ pé ẹ̀yà pàtó yìí o. Mo mọ̀ pé ọmọ onínàkúnà ní, torí mo mọ̀ bẹ́ ṣe ń náwó bíi ẹlẹ́dà, bẹ́ẹ̀ ni pé bàbá yín ló ní mint Nàìjíríà. Jẹ́ àwọn pé mo tún sọ, màá tún sọ fún yín, tọmọ tálọ́ṣì tálákà tó bá wọnú ilé owó, báṣubàṣu ló máa ń tẹ̀. Tọ́n bá fowó tọ̀ yín, ẹ̀ ní máa náwó bẹ́ẹ̀ yẹn. Bàbá Tinubu, ọmọ olówó ni bàbá mi, mi ò lè náwó bí apọ̀dà, mi ò lè náwó bí amùsùà. Ọmọ onínàkúnà nìyí, ẹ mọ iye owó torí pé ẹ ṣe wàhálà ẹ. Gbogbo ohun tẹ fi ń rí owó, ọ̀nà ẹ̀bùrú ni, ọ̀nà tí ò tọ́ ni, tí ò bá jọba Ọlọ́run lọ. Torí náà lẹ ṣe ń ná báṣubàṣu, àtẹ̀yìn àti abíyágbá Olúrẹ̀mí ikú ṣe bí àkàtà gbé sílé. You are two in a pod, five and six lẹ́yìn pẹ̀lú ìyàwó yín, ibì kan náà ni yín, ẹ ti jọ múlẹ̀ ibi máa kà yín ni. Ṣẹ́rí ẹ̀tẹ́gbẹ́ wọlé yìí, èmi mo sọ fún yín, ìbátan yín máa jẹ́nu ẹ̀. Àwọn ọlọ́kọ̀ máa bẹ̀rẹ̀ sí, wọ́n máa ṣe mistake táwọn ṣàríà máa pa wọ́n ni. Ńgbà bí wọ́n máa fi pa bíi mẹ́fà nínú àwọn ọ̀ràn yín, orí yín á pé wá. Ẹ̀yin lọ́ọ̀yà sansan, wọ́n pè yín senior advocate. Èmi ò mọ nǹkan tẹ́ ẹ̀ advocate o, ẹ̀ advocate nothing. Wọ́n kàn gbé oyè òwèrè lé yín lórí. Bàbá Fálànà, ṣe gbọ́ pé ní sàríà tí wọ́n Ògbómọ̀ṣọ́, mi ìmọ̀ bí tẹ́yìn tí wọ́n dàbí pé Oǹdó lẹ ti wá, ilẹ̀ Yorùbá. Wọ́n ń gbé sàríà lẹ́yìn lórí, ẹ̀dá kẹ́ ń pa kan pariwo, ẹ̀ ń pariwo, ẹ̀ ń ṣe, ẹ̀ ń pariwo agbájá. Ẹ lọ sinmi agbájá. Bàbá Fálànà, kẹ́ mú nǹkan tó ṣe mú. Ẹ tí ìdìbẹ́ẹ̀tì sàríà pé kò yẹ kí ó wà lórí ilẹ̀ Nàìjíríà nítorí pé a kì í ṣe Muslim country, à ń ṣe Saudi Arabia o, a kì í ṣe Iran o, a kì í ṣe Syria o, a dẹ̀ kì í ṣe Afghanistan. Nàìjíríà ni wá o, conglomerate of nations. There are more than 15 extractions ní Nàìjíríà tá a gbé dé ara wa, tó yẹ pé òyìnbó lórí burúkú yìí lọ́ fi so wá pọ̀, táwa ń sọ òyìnbó bí ọ̀pẹ́ rẹ̀, agbàgbé èdè tiwa. Wọ́n ń pè yẹn ní vocabulary, wọ́n ń pè yẹn ní vernacular, wọ́n ń pè yẹn lóríṣiríṣi tán jẹ́ sọ. Wọ́n gbèdè lẹ́nu yín, èdè tán gbà lẹ́nu àwọn ọmọ Black American lẹ́nìí tán regret ẹ̀ nìyẹn, tán jẹ́ ọmọ ibi tán ti wá. Ẹ wá ń gbé sẹ̀rí, ẹ fẹ́ gbélé wa lórí. Bàbá Tinubu, San Falana, gbogbo ẹ̀yin tẹ́ pera nínú lọ́ọ̀yà ọmọ Yorùbá, níbo lágbárí yín wà? Fúlàní ti fagbárí yín gbálẹ̀, orí yín kò sí medulla oblongata yín bẹ̀ mọ́, cerebrum yín ti shrivel, ó ti atrophy, ẹ lọ́pọlọ lórí mọ́, etí ọ̀gẹ̀dẹ̀ ló wà ń bẹ̀, orí yín ò pé mọ́, kàn ń yọ̀ ni bíi ilá aláṣekù. Ẹ ti yẹ̀pọ̀nú o, wọ́n ti gbé sẹ̀rí àwọn Ògbómọ̀ṣọ́ fún yín o. Mo dẹ̀ bá yín gbàdúrà, tẹ́ ẹ̀ bá tètè cancel ẹ̀, àwọn ọ̀ràn yín ló máa mú pa one by one, one by one. Ẹ̀ ń dá sàríà lẹ̀, ṣé torí àwọn ọmọ mùsùlùmí mélòó tó wà ní Nàìjíríà, àbí torí selfish and wickedness àwọn Fúlàní yín tẹ̀ ń kì sí àsìwọ̀n yín ọmọ Yorùbá? Tẹ́ bá ti ẹ̀sùn ṣẹ́ tún ya wèrè ni, tó bá kùn yín lóorun, tó fún yín ní tramadol, tó fún yín ní Ambien, torí gbogbo àwọn oògùn tí mò ń tà nígbà tí mò ń ṣiṣẹ́ pẹ̀lú pharmaceutical nìyẹn. Wọ́n ti kùn yín lóorun, ṣé bọ́ọ̀rùn lẹ́sùn ṣọ́ tún gbé ọpọlọ yín lọ ní? Ẹ̀yin ọmọ Yorùbá olówó ọlọ́lá, wọ́n ń gbé sẹ̀ríà wá bá yín. Àwọn ọmọ yín tó wá ń wọ see-through, tó ń wọ bọ́ńfò, tó ń wọ ṣòkòtò, ṣẹ́fẹ́ kan bá yín pa wọ́n ni?
Àbí wọ́n tún ṣépè fún yín ni? Àbí èdè tún mú yín ní ẹ̀yin ọmọ Yorùbá? Tọ́bàtẹ̀ láwa tálíkà ẹ̀ lẹ́nu, ẹ̀yin olówó. Màmá Fọlọ́runṣọ́ Alákìjà, kiri yóò ní yín, Kìrìsìtẹ́nì ní yín. Wọ́n lọ gbé sẹ̀ríà wa ẹ̀ tí ẹ̀ dìde kẹgbẹ́ wọn lọ́ọ̀yà dìde pé sẹ̀ríà ń bo. Táyìn náà bá wọ sí tùrù wọn, wọ́n lè accuse yín o pé gbọ́yàn síta báwọn àwọn rọ́yàn yín. Wọ́n mú yín lọ ilé ẹjọ́, wọ́n ní lọ dájọ́ fún yín. Bọ́ọ̀n tí ẹ̀ lè pa yín, wọ́n ní kó lọ fún yín ní bíláńlá 12. Ṣé ń tẹ fẹ́ nìyẹn? Ó máa lẹ́tìkẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá yìí, ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́. Ìṣẹ̀lẹ̀ dàbí pé wọ́n ti fi nǹkan gbá yín lórí, ẹ̀ mọ́ tẹ́ ń ṣe mọ́. Ẹ ti jẹ màlúù Fúlàní, wọ́n ti fi kó yín ní làákàyè lọ. Ṣé mọ̀ pé mo ti ń sọ láti bí ọdún kan? Màálùú Fúlàní tẹ̀ ń jẹ, wọ́n fi ń gba agbára, wọ́n fi ń gba àyà lọ́wọ́ yín, wọ́n fi ń gba ìgbójú lọ́wọ́ yín, wọ́n fi ń gba confidence yín ni. Ṣùgbọ́n ẹ gbọ́, ó ti ń ṣẹlẹ̀. Bí Fúlàní ṣe ń ṣe gbàsgbòsì fún yín, ẹ lè react. Ẹ kàn ń pariwo ni, ẹ ń ké. Èmi tí mo jókòó yín gbà tí mo wà ní kékeré, tí ò tiẹ̀ tí ì le tó yìí, tó bá tẹ̀ mí mọ́lẹ̀ lẹ́ẹ̀kan, màá tiẹ̀ ṣubú lẹ́ẹ̀mẹ́fà. Màmá mi ti bí mi kí ló mọ́ mi, kí ló dé tó máa ń ṣe bẹ́ẹ̀? Ṣe bẹ́ẹ̀ kan ló nù ẹ̀, ṣe bẹ́ẹ̀ kan ló tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Màá wá máa dá màmá mi lóhùn pé tí n bá nà lẹ́ẹ̀kan padà, á tún nà mí lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n nígbà tí mo nà lẹ́ẹ̀mẹ́fà, ó ti yé pé òun ò gbọ́dọ̀ tún ṣerú ẹ̀ mọ́. Ẹ̀ẹ́mélòó ni Fúlàní máa gbé wa pa kẹ́ tó gbé ìhùn sókè, kẹ́ tó gbọ́wọ́ sókè? A mọ̀ pé a kì í ṣọmọ apààyàn. Àwọn ń kó Lakurawa wọlé, wọ́n ń kó Boko Haram wọlé, wọ́n ń kó ISWAP wọlé, wọ́n máa gba Afghanistan wọlé nínú ìtàn bá wọ̀ yìí. Àwọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. A kàn fẹ́ máa ké bí èkúté ilé tó lógbò tó ń lé kiri àti wá máa bá wa yẹn o. Ẹ̀yin olówó Ọ̀tẹ́dọ́lá, ọ̀tẹlẹ̀múyẹ́, kẹ́yìn ṣáà máa kówó jọ ni. Wọ́n ti gbé yín sí World Bank nsìn, ẹ̀yin náà lọ mílìkì díẹ̀. Kì í tẹ̀yìn pẹ̀lú bàbá Tinubu tó fẹ́ jọ fẹ́ pín nìyẹn, nítorí ọ̀rọ̀ ẹ̀yin ni. Mo ti gbọ́n bí tẹ́tí sọ pé best friend yìí ni bàbá Tinubu. Ẹjọ́ ń jalè, ẹjọ́ ń pínwó, ẹjọ́ ń jí, ẹjọ́ ń ṣe jí, ẹjọ́ ń fi pamọ́. You dey play. Gbogbo ẹ̀ lẹ́ máa dà sílẹ̀. Ẹ gbọ́n mi, àtẹ̀yìn ni, àti wọ́n ni, àti bàbá Tinubu ni. Ẹ mú ₦1, àwọn náírà kẹ wọ́n ń kọ́ bọ̀. Ẹ ní mo lọ síbi kankan, ẹ máa da gbogbo ẹ lẹ́ni. Tẹ bá tiẹ̀ dẹ̀ láwọn ọmọ yín lẹ dà á lẹ̀ fún ìyẹn, tọ́lọ́run bá jẹ́ kán jẹ́ nìyẹn. Ẹ gbọ́n tí mo sọ fún yín, ìyẹn tí Ọlọ́run bá ní àwọn ọlọ́mọ jẹ́. King Saul pètòpèrò, ó rò pé Jonathan ló máa wà láfta òun tó ń bá kúrò lórí the kingship of Israel. Àtòun àti Jonathan, wọ́n jẹ́ pé Ọlọ́run níjọ́ kan náà ni. Kò wá mọ lórí ẹ̀. Gbogbo ọmọ tí King Saul bí lọ́lọ́run bá mú lọ, torí pé kí ni? Ó kọ̀ díẹ̀ ìmúṣe sí Ọlọ́run. Bàbá Tinubu, òun ni mo tún fi ń parọ́kọ̀ fún yìí. Mi ò mọ ẹjọ́ tí Ọlọ́run máa dá yín pọ̀tọ́, Ọlọ́run máa dá yín lẹ́jọ́ o. Gbogbo owó ilẹ̀ Yorùbá nísìnyí, ó ti wá di ti Nàìjíríà. Tẹ́ ń mop bí tẹ́ ń clean floor, tẹ́ ń kó pamọ́, tẹ́ ń kó sínú billion bullion car. Ẹ̀yin nìkan, ọmọ òtòṣì tó délé ọlọ́rọ̀, rádaràda ló máa ma ṣe báṣubàṣu. Bàbá Tinubu, your own is a typical one. Ọmọ olòṣì tó délé ọlá, tó ń lọ ọlá níyọnu, òun lọ̀rọ̀ yín. Tí wọ́n bá fowó tọ́ yín láti kékeré, owó ò ní jọ yín lójú. Owó is a tool to be used to effect things, but not the wickedness tẹ́ ń perpetrate. Ìkàlẹ̀ ń fowó tí ń ṣe. Bàbá Tinubu, ẹ kọ́lé fún mẹ̀kúnnù, ẹ tuntun ti ṣe, omi ò sí nílé, ọ̀nà ò dáa, àníná láfíríkà. Solar energy kò yẹ kó wà nínú ilé òtòṣì gan, solar energy yẹ kó wà ńbẹ̀. Àwa la lòrùn fún bí oṣù 9. Irọ́ ni, oṣù 3, Ọmọ mi sọ pé òun ò rí ná in 17 years tán ti bí òun sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀dẹ̀ lẹ́ ń rọrùn. Àwọn alálẹ̀ ló máa ń ràn ní off. Àwọn alálẹ̀ ẹni kíyàwó yín ṣí numbers fún yín nínú ìwé mímọ́ Bíbélì, torí mi ò ka Quran. Ìmàle làwọn òbí mi, but mi ò kà, but mo ka díẹ̀ nínú Bíbélì. Mo lọ sí ilé ìwé Bíbélì tí wọ́n ti ń kọ́ wa ní Bíbélì. Mo kà á nínú ìwé òun lórí kẹrin nínú ìwé nínú Báíbù, Numbers wọ́n pè Numbers orí 16 ẹsẹ̀ 29, tí Mósè tẹ́ ń pè ní Musa, Mósè pàṣẹ fún ilẹ̀ níjọ́ náà lọ́hùn. Ó ní ìwọlẹ̀ o, ìwọlẹ̀ o, ìwọlẹ̀ o. Ẹ̀mẹ́ta ni ó wà nínú Bíbélì, ẹ lọ sí o. Ó wà nínú Jeremiah orí 22 ẹsẹ̀ 29. Ó sọ bẹ́ẹ̀, ìwọlẹ̀ o, ìwọlẹ̀ o, ìwọ ilẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Níjọ́ náà lọ́hùn, mi ò sí ń bẹ̀ ọ́, ṣùgbọ́n mo mọ nǹkan tí ilẹ̀ máa sọ. Mósè máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́. Mósè bá sọ pé ilẹ̀ gbé Ábírámù, gbé Détánì, gbé Kọ́rà àti àwọn ọmọ Rùbẹ́nì, kó gbé wọn mì. Ilẹ̀ ń ṣe gbìrìgbìrìgbìrìgbìrìgbìrìgbìrìgbìrì, ó gbé gbogbo wọn mì. Tọ́ bí aláyẹ ẹni rẹ̀ kó stop ẹ̀, òun náà bá lọ ni. Ilẹ̀ gbé wọn mì. Bàbá Tinubu, èmi ò mọ bọ́lọ̀ ń ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ yín, ṣùgbọ́n tó bá jẹ́ pé bẹ́ẹ̀ láṣẹ rí kà nínú Bíbélì, Ọlọ́run ti ṣe lè ṣe o. Ọlọ́run sì lè pe ilẹ̀ yẹn fún yín pé kó gbé yín mì tọmọtọmọ, táyátáyá àtàwọn sọ̀ngbẹ́tọ̀ yín tó ń dánmọ́kùmọ̀kún rádaràda lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ń febi pa wá, tó ń fi kú pa wá, tẹ̀ ń jẹ́ kí Fúlàní kó máa dára kára tó hùn. Àwọn ọmọ atoko wá bàlújẹ́, àwọn ọmọ onídọ̀tí, ọmọ olóòórùn tá gbà wọlé tó wá fẹ́ ṣí wa nídìí ní orílẹ̀ ilé baba ńlá baba ẹ. Ẹ̀yin gangan alára tẹ bá nírò rí ni, tí medulla oblongata yín bá ṣe ń ṣiṣẹ́, tí cerebrum yóò bá ti di rọ́bà nínú agbárí yín, ó yẹ mọ̀ pé kà mọ̀ pé kò tọ́ sí ọmọ àjòjì kó wá gbalẹ̀ baba ńlá baba yín, àfi tó bá yẹ pé ọmọ àlè ni yín. Baba Tinubu, ṣé ọmọ àlè ni yín ni? Mo ti sọ lẹ́ẹ̀kan pé ṣé kì í ṣe pé Fúlàní àtọ́ Fúlàní náà fi bá ìyá yín sùn, torí ẹ̀ ń wù bàbí ọmọ àlè gidi, ọmọ àlè. Gbogbo ohun tí owó tẹ̀ ń ná mọ́kùmọ́kún fún Ṣètìmá, ṣé Buhari náwó ẹ̀, ó nárú owó ẹ̀yẹn bẹ́ẹ̀ fún Ọ̀ṣínbàjò tó jẹ́ second in command ẹ̀ bọ̀tọ̀ lórí burúkú yín, ajímáròrí asùnmárò mòye, ẹ̀ wá náwó fún Ṣètìmá, ọmọ Boko Haram tó ń gbé tì yín lẹ́yìn. Mo ti sọ fún yín, tí ẹ̀ bá ṣọ́ra ṣe, Ṣètìmá gangan ló máa pa yín. Nínú agbádá ẹ̀ ló máa fi kọ̀ sí tó máa fi pa yín. Èmi mo sọ bẹ́ẹ̀, ó ti pẹ́ tí mo tẹ́mi yẹn ti sọ bẹ́ẹ̀ fún mi. Ṣètìmá yẹn, bàbá Tinubu, ẹ gbọ́ mi dáadáa, tí ẹ bá ṣọ́ra ṣe, torí inú yín tẹ bá jẹ́ kó ba tòde jẹ́, Ṣètìmá ló máa bring yín down. Wọ́n ní sẹ̀ríà ti wọlé, ẹ̀mí kan ó wà lÓgbómọ̀ṣọ́, òun ló fẹ́ fi dájọ́. Wọ́n ti dá kóòtù sàríà lẹ̀ lÓgbómọ̀ṣọ́. Tiyín ti bá yín, bàbá Tinubu. Sẹ̀ríà, sàríà, bí n tẹ́ bá pè ẹ fẹ́ rí sàdíà. Bàbá Tinubu, inú mi wá dùn pé ẹni màlẹ́ ni yín. Tán bá bí ìpọ́nrí pọ̀npọ̀n yín re, ẹni káwọn ọmọ yín wálé. Bọ́n ṣe ń múra ní New York, ẹni kó wá múra bẹ́ẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Ṣèṣe pọ̀ mọ́ Ọ̀ṣun wọ́n pè ya yín. Tán bá bí yín rẹ̀, ẹni kó mọ yín wá ṣọlídé. Idà Fúlàní wọ́n máa fi gé orí ọmọ yín bọ́lẹ̀. Ẹgbọ́n tí mo sọ fún yín, wọ́n á bá yín mú àbíbá ti yín, wọ́n á bá yín mú Zainab yín, wọ́n á bá yín fi ṣe sèrè.
Fúlàní tó ń pa tiẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá, àwa pa tiyín, àwa lòun regret. Wọ́n pa Mailafia tó jẹ́ ọmọ Haúsá àbí ọmọ Plateau táwọn mi kàn. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín o, Jagaban of Bourdillon, on your watch, Baba Tinubu. Ẹgbẹ́ lágbájá fún wọn, Taoreed lágbájá, ẹ̀jẹ̀ kan hàn hàn yín. Ṣé máa lẹ́ẹ̀mọ́ ni ẹ̀yin ẹni kò mọ kò tọ́, ẹ̀yin alábòsí. Baba Tinubu ní under your watch, ẹ̀yin èèyàn kò tí ì pọ́dún kan, wọ́n bá yín rẹ́, wọ́n bá yín yànkì ẹ̀. Ṣé wọ́n pàṣẹ fún yín ní pé kẹ́ gbé síbẹ̀ káwọn lè ráyè pa, torí pé ó ń pa Boko Haram? Wọ́n ṣe pa Tọ́pẹ́ Arótilé náà nìyẹn, wọ́n ló ń pa Boko Haram, the first Yorùbá female tó máa jẹ́ combat pilot wa. Ẹ̀ṣẹ̀ mi ẹ̀ légbodò gbogbo ẹ̀jẹ̀. Ẹ̀yin ò ṣe jẹ́ káwọn family ẹ̀ lọ sí kán lọ bá yín ro, kán gbé dàlẹ́ lọ́wọ́ kó máa bẹ́ gbogbo orí yín sọnù. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ ń pẹ̀, ẹ ṣe gbé fún wọn. Tí wọ́n bá bí aláya yín rí, ẹ gbé òkú ẹ̀ fáwọn family ẹ̀. Ṣé tómi ò bá ní tẹ̀yìn wọ ìgbín yín lẹ́nu, ẹ gbé òkú lágbájá lọ sí orílẹ̀-èdè tán ti bí. Rárá tẹ̀ ń ṣe bàbá Tinubu, wọ́n ti gbé GMO wọlé, ẹ fọwọ́ sí i. Wọ́n ti harvest organ àwọn ọmọ wa, ẹ sọ̀rọ̀. Wọ́n gbé GMO wọlé, ẹgbàá sára, ẹgbàá bẹ́ẹ̀. Ẹ̀yin àti Akínwùmí àti ikú ṣe bí àlá àbí ikú ṣínà ló pé rẹ̀ kò burú. Ẹgbà kí Bill Gates máa wà ní meeting tó bí aláya àkọ́kọ́ nínú rẹ̀, kẹ́ lọ sí executive meeting President of America, ẹ wá gba Bill Gates amukumẹ́kan mọ̀ ní Miss Road kó jókòó tí executive council meeting tí yín ti bá yín. Ẹrú lẹ fẹ́ ṣekú. Fúlàní ó ń fọwọ́ òdì gbá yín létí. David Lammy tún wá náà, ó tún wá fi blanket bò yín lójú, ó school ọ̀pọ̀ yín, ọpọlọ yín. Wọ́n ní ẹ ti sign 50 years of another amalgamation tí yín máa bá yín. Ẹ̀yin gan ò lè lo 50 years, but àwọn ọmọ yẹn jẹ bótóbótó. Bàbá Tinubu, èmi ni mo sọ bẹ́ẹ̀, ẹ lè pé ẹ lè lo 50 years. Ẹ fẹ́ di 140 láyé kọ́, àbí ṣé 140 àbí 130? Ẹ lè lo 50 years mọ́ láyé. Ṣùgbọ́n ní ìtẹ́ ẹ lo 50 years mọ́ láyé yìí tó kù nù ìgbésí ilé ayé yín, ẹ̀sìn, òṣè àti àbámọ̀ lẹ́ máa fi kó. Ẹ lọ kọ́lẹ̀. Ọmọ Ọlọ́run ni mí. Ọlọ́run dẹ̀ ti sọ fún mi pé kí n sọ̀rọ̀ kí àṣẹ́gun. Mo pa láṣẹ lé ní bàbá Tinubu pé èyí tó kù nù ìgbésí ilé ayé yín, ẹ ní rí sinmi. Ewé ojú omi kò ní sinmi, ẹ ní ní sinmi, torí pé kí ni? Ẹ fi àwọn ọmọ Yorùbá lọ́kàn balẹ̀. Wọ́n ṣe máa jẹ tán máa mú lọ́nlé. Fúlàní ń fi ikọ̀ àti àdálé wọn. Ẹ dẹ̀ wá ń bẹ̀, ẹ ṣe nǹkan kan bọ̀ tẹ́ ń náwó bí ẹlẹ́dà, bí olórí burúkú, bí olòṣì. Ẹ ń fi 22 billion tún iléeṣẹ́ fún one useless vagabond killer. Bẹ́ẹ̀ ni mo sọ, Boko Haram second in command yìí is a killer. Nígbà tí a tún fi 22 billion owó àwọn ọmọ Nàìjíríà, ká tiẹ̀ sọ pé gbogbo Yorùbá kọ́ ló ní owó ọmọ Nàìjíríà, ẹ̀ ń wèsì ẹ̀ lórí Boko Haram tó fẹ́ lọ for 8 years. Tó bá ṣe tán, ara gbé lọ alódi tòun, àbó máa gbélé fún the next president. Ẹ tún fẹ́ ra plane míì fún lẹ́yìn tó mọ̀ọ́mọ̀ fọ́ gíláàsì ìtẹ́gbẹ́ fún, ó ti old. Àwọn ọmọ àlẹ́, àwọn ọmọ ọ̀ràn kíran, àwọn ọmọ tó ń já wá láti inú igbó tá àmọ́ ibi tó ní wọn, àwọn ọmọ tí ò lóríkì lẹ́wà ń gbọ̀n. Ẹ tún wá fẹ́ fún Shettima ní another 5 billion kó wá fi tún ti Èkó ṣe. Ṣé bàbá ńlá ìpọ́nrímọ́ pọ́npọ́n Shettima ó bá wa tán nílẹ̀ Yorùbá? Kí ló bá ṣe? Kì í ṣe Àbújá ní capital yín. Ẹ ti ralé fún ní Àbújá.
Ó ti nínú ilé ní Borno àbíbo ló ti wá. Ẹ tún fẹ́ rà míì fún ní ilẹ̀ Yorùbá, ilé onílé, ilé onílẹ̀ tẹ́ ń gbà. Bàbá Tinubu, ẹ wò ó, ẹ ti ṣorí burúkú ẹ̀kan mọ́ ni. I'm telling you, Bàbá Tinubu, bínú yín ṣe bó ṣe ń bí mi ní tó, ká ní pé Ọlọ́run fún mi ní agbára ni. Ah. Màá fojú kàn yín o, màá fi ojú kàn, màá fẹ́ wo ẹ̀dákẹ́dá tí Ọlọ́run tí tó sọ̀rọ̀ ẹ̀dí, tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dí Ọlọ́run. Ẹ̀dákẹ́dá ni yín, Bàbá Tinubu. Ẹ̀ ń ṣe èèyàn re. Àwọn tó ń kì sí àsìyín gan, wọ́n mọ nǹkan tó ń ṣe. Bí ẹ ṣàjẹ́ káwa gba tiwa lọ́wọ́ olórí burúkú ni wọ́n ní aṣiwèrè ní ẹ yàgò fún n tó ń ṣe pẹ̀lú yín nìyẹn. Wọ́n ti mọ orí èèyàn tẹ́ jẹ́, killer of no mercy. Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn. Wọ́n gbọ́ nǹkan tí mo sọ fún yín. Ọlọ́run ò tí ì dá ẹ̀dá kankan tí ò kápẹ́. Ọlọ́run nífẹ̀ẹ́ ẹlẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ni ò nífẹ̀ẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ń ṣe, ẹ má rò pé máa lọ lásán. King David, bí Ọlọ́run ṣe fẹ́ràn ẹ̀ tó, ńgbà tó ti Uriah the Hittite, lẹ́yìn tó báyàwó ẹ̀sùn, tó fún lóyún tán, tó tún mú ọkọ tó ní kó lọ gbé sójú ogun tán pa, Ọlọ́run sọ pé mo forgive ẹ, ṣùgbọ́n idà ò ní tọ́nu ilé. Bàbá Tinubu, mo pàṣẹ lẹ́nìí fún àwọn èdìdí ọ̀run, idà ò ní tọ́nu ilé yín, idà kò ní kó nu ilé yín. Bí ẹ ṣe ń pa àwọn lójúlówó ọmọ Yorùbá, àwọn ọmọ ológo, àwọn ọmọ ẹlẹ́yẹ yìí tẹ́tí jẹ́ kó kú sínú Mediterranean níbi tó ti sọ pé òun wá greener pasture lọ, èyí tó pa mọ́nú lé tí ẹ̀ẹ́dẹ̀ ṣe kankan, tẹ́ ẹ̀ mú Fúlàní kankan, tẹ́ fi bóde jẹ́lẹ̀ tó ṣẹ̀ táwọn ògbówó lẹ́ ń mọ̀rúmọ̀rúmọ́ tó ní kẹ́ lọ mú gbòwó wá fáwọn. Bàbá Tinubu, mo pa láṣẹ lẹ́nìí, bí Ọlọ́run ṣe ń bẹ àti ẹ̀mí ẹ̀ tó ń bẹ, ìdájọ́ kìíní tó lọ́n sọ fún David pé kò ní kó ònú lẹ̀, kò ní kó ònú lé yín. Àdàbí tí ò bá jẹ́ pé ẹ lọ́wọ́ sínú nǹkan táwọn Fúlàní ń ṣe, àdàbí tí ò bá jẹ́ pé ẹ ní power láti kó àwọn ọlọ́pàá ògidì pẹ̀lú well equipped ammunition kan gbé dání kan lọ sóko wa. Ẹ ti wà complicit, Bàbá Tinubu. You are what the òyìnbó call the accessory before and after the fact. Kan tó pa wá, ẹ mọ̀ pé wọ́n ń pa wá, wọ́n tún pa wá tán, ẹ̀rí nǹkan tó máa ṣe sí. Ìdà ò ní kó nínú ilé yín dèràndínrán kẹwàá yín, ìdà ò ní kó mbẹ. Bàbá Tinubu, bákan náà ṣe máa pa ẹ̀yin náà lọ́mọ, máa pa yín láya, máa pa yín lẹ́bí. Èní kọ́ lẹ tí ń fi tí ń gan panu o, èní kọ́ lẹ tí ń fi tí ń gan panu. Tẹ́ bá rò pé àmọ́ gbogbo ẹ̀ lọ́lọ́run sí ló ń tọ́sí rí yín, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, ẹ máa mú, ẹ máa mú, ó máa tún, ó máa sún yín kún yín, máa yọ bàǹtìbàǹtì, ojú yín ó máa yọ ṣọ̀ǹdọ̀ ṣọ̀ǹdọ̀, ṣùgbọ́n ọ̀dà ò ní kó ònú ilé yín. Bàbá Tinubu, ẹ lọ sùn nínú ẹ̀jẹ̀, kẹ́ lọ wẹ̀ nínú ẹ̀jẹ̀, kẹ́ lọ mú ẹ̀jẹ̀. Idà Olúwa kì í ṣe idà àwọn èèyàn, kì í ṣe idà táwọn Fúlàní gbé dání o, ti Ọlọ́run. Idà Ọlọ́run kò ní kó nínú ilé yín. Ẹ ti na ikú sí àwọn ọmọ Yorùbá, idà Ọlọ́run bọ̀ nínú ilé yín. Ẹ nífọ̀kànbalẹ̀ mọ́ o. Òun ni mo ti sọ fún yín yẹn. Ewé ojú omi kò ní nísinmi, ẹ ní nísinmi. Ẹ ti murder peace, peace ti ẹ̀ lùdù yín. Wọ́n gbé GMO wọlé, ẹ̀sán kankan. Boko Haram ń pa wá lọ́tún lọ́sì, wọ́n ń jólé wa, wọ́n ń gba gbogbo nǹkan tó wà dúkìá wa. Ẹ dákẹ́, ẹ pàdé àpò pọ̀ mọ́ wọn. Ẹ mọ bí Akínwùmí Kúṣínà tó pèrè ládéṣínà bó ṣe pé GMO wọlé, òun àti Bill Gates. Ẹ̀yin lẹ́yìn invite Bill Gates sínú meeting táwọn ọmọ Nàìjíríà ṣe ṣọ́pẹ̀ yín sínú meeting wọn. Biden pè yín sínú meeting ẹ̀ ní White House. Ẹ̀yin ọmọ àlè, wọ́n ti ní ẹni tọ́lá ò bá tọ́ sí tó bá rọ́lá, ó máa ṣe báṣubàṣu ni. Ṣó tọ́ sí yín ni, Bàbá Tinubu? Ṣé presidency Nàìjíríà yẹn tọ́ sí yín pẹ̀lú gbogbo mọ́kùnmọ́kùn rádaràdà tẹ́ ti ṣe, gbogbo owó tẹ́ ti jí, ìwà kọ̀rọ̀ yìí tẹ́ ti ṣe?
Gbogbo àwọn nǹkan tó yẹ pé tó bá yẹ pé a níjọba gidi, ìjọba gidi la nítorí wọn pé ẹ̀wọ̀n ló yẹ kẹwàá. Bàbá Tinubu, ẹ̀wọ̀n felony oríṣiríṣi, fraud oríṣiríṣi tẹ́ ti ṣe, èyí tẹ́ yí ni, èyí tẹ́ jí ni, ẹ̀wọ̀n ló yẹ kẹwàá. Bàbá Tinubu, ẹnu mi gbà. You're worse than a sinner, a reprehensible, crazy man, treacherous man, wicked man, a man without godly righteousness. You're an ungodly man. You're a wicked man. But Ọlọ́run ti parókò. Only the habitation of the wicked, of the unrighteous, it shall become desolate. Gbogbo ń tẹ́ bá sọ, Ọlọ́run ní òtútù fẹ́ tẹ́ni kò ní já sí nǹkan kan. Ẹ pàdé ẹ̀ pọ̀pọ̀ kọ́ máa pa àwọn ọmọ Ọlọ́run, kọ́ máa gbé wa pa lọ́tún lọ́sì. Tá bá ti sọ̀rọ̀ burúkú nípa yín, wọ́n kọ́ máa lọ mú wa, kọ́ máa pa wá. Mélòó lẹ fẹ́ pa? Hitler, Adolf Hitler, ó pa 6 million. Kílẹ̀ kílẹ̀, báwo lẹ ṣe rò pọ̀ ń kọ history ẹ̀? Ẹ sọ ọmọ yín, tẹ bá bí ọmọ mi, ẹ sọ l'Adolf àfi kẹ́ pè ní Hitler táwọn ní bèrè lọ́wọ́ yín bí ẹ ti ya wèrè. Ìkànnì yóò, bàbá Tinubu, àánú yín lè ṣe mí, torí gbogbo ẹlẹ́ṣẹ̀ ló máa ń rò pé ìdájọ́, ìdájọ́ kò ní dé, kò ní dé, kò ní dé. Ìdájọ́ ń bọ̀ wá bá yín, bàbá Tinubu. Màá tún tún sọ fún yín, tó bá ku ọ̀sẹ̀ kan tẹ́ máa fi lé ayé yìí lẹ̀, ẹ máa jẹ bótóbótó nù yà. Tẹ́ ẹ bá gbé lóṣòde gan, wọ́n máa tọ́ mi sí yín lẹ́nu ni. Ìka ènìyàn níyì o. Ó wá dùn mí. Mo fẹ́ rí ojú ìyá àti bàbá tó bí yín, kí n mọ ara àwọn tẹ́ ti jáde, kí n rorú àgbákò ọmọ tẹ́ máa jẹ́ fáwọn òbí yín. Mo mọ̀ fáwọn òbí yín ti kú nsìn, but I can tell you, bàbá Tinubu, nínú ibi tán wà, wọ́n ń wa omi ẹkún mu torí ẹ ti báyé jẹ́, ẹ ti báyé jẹ́. Inú àwọn òbí yín gan ò lè dùn níbi tán wà sí yín. Àwọn ọmọ yín gan tẹ́ rò pé inú wọn ń dùn torí pé ẹ̀ ń fún wọn lówó, wọ́n rí ẹgbẹ́ wọn sí position ìyá alájẹ́, ìyẹn ń collect bí 1 billion a year. Ṣèyí náà òun ra lé £11 million. Ṣebí nínú náà ló rà ní olè gbé bẹ́ẹ̀ yẹn, tó kàn ń collect owó ni. Owó yẹn gan ò ní fù náà. Ẹ ẹ̀ ní ná sí nǹkan tó kí lẹ ná sí irú owó tẹ̀yìn níyẹn, tó yẹ pé nílùú àwọn tó torí wọn pé ẹ ti kọ́lé low income fún àwọn ọmọ mẹ̀kúnnù tó máa bù yín ládùúgbà lójoojúmọ́. Èpè ní ọmọ mẹ̀kúnnù ń gbé yín ṣẹ́ títí mọ́ ọmọ ọdún 6, 7. Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kò bá kùn gbé ló ń sọ fún yín torí pé wọ́n ẹ̀ ṣe dáadáa. Nínú owó tẹ ní, ẹ̀ dédé ra bíi 50 50 acres, one bedroom, two bedrooms. Tó máa lérò lè fẹ́ fi síbẹ̀, ẹni kan san 50,000, àwọn ní méjì nǹkan káwọn yẹn san 75. Kẹwàá wò ó, àdúrà àwọn èèyàn gan máa make yín young, á máa make yín look handsome, torí bẹ́ẹ̀ ṣe rí nsìn, bí òwìwí lẹ ṣe rí, òwìwí, ugly. Ẹ dùn. Ìwò tí mò ń wò yín gan, ìwò ojú pé, "Are we sure this man is a Yorùbá man?" Tẹ́ ń wò bí ojú akátá, ugly, nasty looking. Ìkànnì yìí, bí kà ṣe máa ń rí nìyẹn. Kò sí bó ṣe lè lówó tó kù níwọ̀n lára wọn, wọ́n máa dàbí olóṣì pẹ̀lú gbogbo Àtìkù bàbá rìgá tẹ̀ ń kó sí ẹ̀jọ́. Ẹ̀ńtáwọ̀ ọ̀la wà lára yín, kò sáwọ̀ ọ̀la lára yín, kò sí lójú yín gan. Àfi àbí yín tó ń kówó jẹ gan, wọ́n look better than ẹ̀yin tẹ́ pera yín president. Àpábí òyìn wọ́n look better, kò dẹ̀ tí ì jí tó iye tẹ́yìn jí. I'm ashamed. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni yín nítòótọ́, I'm deeply ashamed. Pé ọ̀rọ̀ inú ọ̀dọ́ wa, Nírú yín yẹn máa ti jáde ni wọ́n ń ṣe ilé ayé mọ́kúmọ́kú, rádaràda, rédèrèdè. Ẹ̀ ń pera yín ní president. It's just a title. The man that wears the crown is a demon. Baba Tinubu, you are a demon. Mo mọ̀ pé tí bá dọ̀dọ̀ yẹn ni ẹ fọmọ yẹn rẹ̀, ó ṣe ń sọ̀sọ́kùsọ ẹ̀ nìyẹn, but ìsọkúsọ bí òtítọ́ òun ni mò ń sọ. Ẹ lọ check ara yín wò, ẹ rí i pé ẹ ti gbèṣù láyè inú ayé yín. Sátánì ó ti jọba sí yín. That's why ẹ ní ojú àánú. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé yín náà, àwọn Ọ̀nànúgà yín ni, àwọn Fẹ́mi Gbàjàbíàmílà ni, àwọn kíni, wọ́n máa sọ̀rọ̀ with bold face out of the wickedness of their soul, with bold face, lying disgustingly, lying blatant lies. Wọn ò ní bẹ̀rù Ọlọ́run. Gbogbo yín ni máa jẹ́ pé Ọlọ́run níjọ́ kan. Òkè tó lọ, ẹ máa jẹ bótóbótó. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Àfi tó yẹ pé the other opposite side of the Bible ni mo ń kà. Ẹ máa jẹ mọ̀yànmọ̀yàn nínú ìyà. Ẹ̀yin rí Ọlọ́run tọ́lọ́run dá tí ò lè mú, kò tí ì dá, kò dẹ̀ sí, kò sẹ́dá tọ́lọ́run dá tí ò kápẹ́. Ọlọ́run kápá yín. Tó náà gbogbo ohun tó bá wù yẹn máa ṣe o. Bàbá Tinubu, èmi ò bẹ̀ yín o. I've stopped begging. Ní ìbẹ̀yìn, ẹ lọ ṣe ohun tẹ́ bá fẹ́. Tẹ́ bá parí ohun tẹ́ fẹ́ tán, Olúwa á gbé nǹkan tó máa ṣe. Ṣùgbọ́n tẹ́ bá láàánú lọ, irọ́ lẹ pa. Bí Fẹ́ràn náà ṣe sọ nìyẹn pé ta ló fẹ́ gbà yín, ta lọ́lọ́run yín tó fẹ́ gbà yín, èèyàn ọmọ Ísírẹ́lì yìí tẹ̀ ń pariwo, ẹ lọ́ máa lọ ṣiṣẹ́, ẹrú mi nẹgẹ́. 430 years la ní àwọn Ísírẹ́lì ṣe ní abẹ́ Fẹ́rò alágbára ayé. Bàbá Tinubu, ẹ tí ẹ tí ì lo 40 years lórí agbára yìí, ẹ wo bẹ ṣe rí, ẹ dàbí aláwọ̀ òkú. Níjọ́ tá a bá máa lọ, bàbá Tinubu, tẹ bá ṣì wà ń bẹ̀, fine, ṣùgbọ́n tẹ́ ẹ bá sí ń bẹ̀ nígbà tá a bá máa lọ, àádárin fún yín. Àwa tá a máa lọ síbi sàárè yìí máa wà tá a máa lọ kọrin fún yín. Ẹ̀ tún rí yẹn bẹ́ẹ̀. Tí ẹ bá bá wa dé ilẹ̀ ìlérí, a lọ sórí ibojì yín, a lọ sọ fún yín pé kò tán alágbára ayé. Gbogbo agbára tẹ ní bàbá tẹ rò pé ẹ ní òtútù fẹ́ tẹ ní. Ṣé àwọn ọmọ sọ fún yín, mo lágbára tí mò ń rò ní pé ẹ dédé pàṣẹ láàrin ọ̀sẹ̀ 2, Fúlàní afáìn ìwé wọn. Agbára nìyẹn. Irú àwọn agbára táwọn Elijah ní, tó ń sọ̀rọ̀ tí iná dẹ̀ ń sọ̀kalẹ̀, tó ń sọ̀rọ̀ tómi ń ya, tómi ń ya sí méjì, tó ń dẹ̀ ń rìn lórí ilẹ̀ lẹ̀, ìyẹn lágbára bàbá Tinubu. Kì í ṣe pé kẹ mọ́ ọmọ ọlọ́mọ kẹ pa wọ́n. Ìyẹn kọ́ lágbára, ìkà nìyẹn, ìkà aburú nìyẹn. Agbára ni pé kẹ rí àwọn èèyàn wọn ní ìyà ń jẹ àwọn, bí Abíọ́lá ṣe máa ń ṣe, tí wọ́n sọ pé ìyà kẹ̀, mo wà ń bíbá ìwọ ní ìyà ń jẹ ẹ̀ ń kí ló èló lówó school tó ní 1 million. Ok, 1 million owó school ẹ̀ ní 1 million yìí kó máa ná díẹ̀ díẹ̀ tí wọ́n fi jáde ní school. Ìyẹn ló ń pè léèyàn lágbára. Agbára tó ń yí ilé ayé olùṣípadà sí ẹni rere, ìyẹn lágbára. Irú agbára yẹn lèmi fẹ́ kọ́ lọ́hùn fún mi. Agbára tí máa fi owó, àsìkò mi àti ọgbọ́n orí mi tí máa fi tún ayé ẹlòmíì ṣe, ìyẹn ni agbára. Ẹ̀yin ò rí agbára tọ́lọ́run ní ni ó fi ń tún nǹkan ṣe, fi ń tún nǹkan ṣe, ó fi dálé ayé, ó fi dómi, ó fi dójò, ó fi dórùn. Bàbá kí ni Tinubu, kí lẹ fowó tí ń ṣe? Kí lẹ fowó tí ń ṣe? Ẹ sọ fún wa ká gbọ́. Ẹ ní refinery 17, kí lẹ fi ṣe? Àwọn ọmọ mẹ̀kúnnù ò gbádùn yín. Àwọn olówó yín gan tó ń gbádùn yín, ṣe bẹ́ẹ̀ jọ ń bribe ara yín, jọ ń fúnra yín lówó ni. Tó bá jẹ́ ọmọ Fúlàní ni yín, ayé mélòó lẹ ti tún ṣe?
Àwọn ọmọ Fúlàní náà sọ pé 15 million of them náà lọ sí school. Olórí burúkú náà ni wọ́n. Mélòó lẹ kọ́ school sí fún inú wọn tán lọ? Àlèmájìrì náà ni wọ́n. Ẹ wá fẹ́ almajarize àwọn ọmọ Yorùbá. Àwọn alálẹ̀ ti yí dànù. Ẹ̀yin ò mọ̀ pé ọmọ ológo làwa ni. Kì í ṣe pé a mọ̀ ọ́n ṣe. Ọlọ́run dédé gbé ògo yẹn fún wa ni. Ẹ ẹ̀ dẹ̀ lè gbà lọ́wọ́ wa o. Ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín. Ẹ lè gba ògo tí Ọlọ́run gbélé wa lórí. Ẹ lè wá sọ́dà kìsà. Àwọn ọmọ alákìsà, àwọn ọmọ elébi, àwọn ọmọ oníkòmọkòtọ́, òun náà ní kẹ́ kórí burúkú yín kẹ́ lọ kó bára yín. Ọmọ ológo làwa, ọmọ aládé. Àwa máa ń lọ fi ẹṣin dó ìyá àyàn ni. Wọn ò bí ìyá láyé èèyàn kankan rè kó wá fi kẹ́kẹ́kẹ́tẹ́ bá ti wà sùn. A nígbà fún yín o, bàbá Tinubu. Ẹ wojú mi dáadáa, o ti rójú àtọ́ ẹ̀ẹ̀mejì àbẹ́ ẹ̀mẹ́ta o. Ilé akọni ni mo ti wá o. Ẹnì kan ròyìn sáré má ṣaàgùn fún yín o. Bàbá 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 mi nìyẹn o. He's a no nonsense man. Wọ́n ti lóhùn ni mo jọ. Mi ì ní gbà lọ́wọ́ yín. Bàbá Tinubu, tí ògo bá ń jẹ́ tọ́lọ́run máa rí yín. Kẹ́ tó kóra yín wọ́gbó dànù lọ. Mo máa fẹ́ rí yín. Irú ẹ̀dá tí ẹ jẹ́. Ǹjọ́ tí n bá dẹ̀ máa rí yín, ẹ má rò pé mi nìkan ni máa dá wá. Èmi nìkan kọ́ ni mò ń bá bá yín o. My personal guardian angel, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi méjèèjì. So tẹ bá lè fẹ́ dánmọ́kànmọ́kàn wò, ẹ má jẹ́ kán pin dán fún yín. Ẹ má rò pé máa dá wá bá yín o. Mò ń kó àwọn angels mi bọ̀ wá bá yín. A fẹ́ wá rí yín face to face. Ẹ má rò pé mo máa dá wá. Ẹ lọ káwọn babaláwo yín wá kẹ́ lọ wọ̀nú ẹ̀jẹ̀ yín. Ẹ rí nǹkan tí àwọn angel tèmi máa ṣe níjọ́ tí bá rí yín. Torí náà, ẹ máa ṣe lọ. Ẹ máa ṣe bọ̀. Gbogbo ohun tẹ́ ń ṣe ló wà lọ́wọ́ Olúwa. Bàbá Zainab, ẹ máa ṣe lọ. Bàbá Abibat, kẹ́ máa ṣe bọ̀. Ọkọ rẹ̀ mi kú ṣe bí àlá. Gbogbo ohun tó ń ṣe ló wà lọ́wọ́ Olúwa. Bàbá Tinubu, gbogbo ohun tẹ́ ń ṣe lọ́lọ́run rí. Ó ń yà wò fídíò yín gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí ni. Gbogbo ẹ̀ ló ti rí. Mò ń bẹ Ọlọ́run, mo ti ń sọ fún Ọlọ́run tipẹ́ pé mo fẹ́ rí ọkùnrin tó ń pè ní Ahmed Bọ́lá Tinubu yìí. Nígbà tí pé ó tẹ̀sán sọ pé ń jáde Kúnlé. Orúkọ ẹ̀gbọ́n mi kan nìyẹn, ṣùgbọ́n kì í ṣe bí irú tiyín o. Narcissist lẹ́yìn. A wicked man. Ẹ ní soul mọ́. You have sold your soul to the devil. And that's why tójú yín, ojú yín kàn dàgbà o. Ẹ ní bẹ̀rù Ọlọ́run mọ́. Ọlọ́run ò mì tìtì, kò mì í tìtì. Ó ṣe máa ń mú àwọn tó bẹ̀rù ẹ, ẹ bẹ̀rù Ọlọ́run. Ó ti máa jẹ gbà ní. Ẹ ń kó ìyà yín jọ torí ọjọ́ ọ̀la. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa pariwo lé bàbá yìí lórí o pé GMO àfẹ́ o. Wọ́n ti gbé sàríà wọlé o. Ó wà lÓgbómọ̀ṣọ́ o. Ẹ bẹ̀rẹ̀ sí ní pé dancing governor Jackson, the governor dance, the dancing governor, Governor Adeleke, Ademola Adeleke àbí whatever tó péré ẹ̀. Torí yẹn náà kàn ń jó ni. Ọlọ́run má jẹ́ kó fi gbogbo ọpọlọ orí ẹ̀ jó. Ẹ pé o, kẹ́ sọ fún o pé sàríà, it doesn't find his sitting place o. Kì í ṣe lórílẹ̀ Nàìjíríà Yorùbá lè máa gbé sàríà olórí burúkú yín wá. Àwọn ọmọ Yorùbá, ìmàle nìkan kọ́ ló wà nù wá o. Ọmọ ìmàle làwọn ìyá mi o. Ẹ̀sìn ìyá ò gbọ́ ọmọ là. Kìrìsìtẹ́nì lèmi ń ṣe, ṣùgbọ́n yóò mìíràn pé mi recognize ipe ìṣẹ̀ǹbáyé wa Ọlọ́run ló gbé kalẹ̀ fún wa. Èdè sí tẹ́nì kankan fẹ́ ṣe sí kò lè lọ lórílẹ̀ Yorùbá torí nǹkan táwọn bàbá wa tán gbé dání nìyẹn, tán fi ń sin Ọlọ́run wọn. Ẹ lè wá gbà lọ́wọ́ wa. Kò sẹ́ni tó gba Kaaba lọ́wọ́ Saudi Arabia ni wọ́n ní Kaaba kíní wọn dúdú tó ń tẹ̀lé tó ń yípo ẹ̀ káàkiri o.
Ṣọlọ́run ló sọ kalẹ̀? Ṣé báwọn náà lọ kọ síbẹ̀ fún ara wọn? Ṣáwa la dá Ọ̀ṣun River sílẹ̀? Ṣé bọ́lọ́run ló gbé kalẹ̀? Kí ló ń bà yín lẹ́rù? Àwọn olórí burúkú kan tán pera wọn lọ́ba, tán sọ pé àwọn ò ṣe mọ́, Olúwo fi wò nígbà tán fẹ́ fún lọ́ba, ṣáàfà ló ké tàbátì àdá àbí yàsín lé lórí. Pàtó tẹ̀ jẹ́ pé bàbá Tinubu, ẹ̀yin lẹ má wọn sàn gbé tán, yín lẹ fi ń fi wọn jọba. Báwo ni ló ṣe fẹ́ tòrò? Báwo ni ló ṣe fẹ́ tòrò? Tẹ́ ẹ̀ jẹ́ kí the spirit of àwọn alálẹ̀ kan yan ọba, ẹ̀yin lẹ fẹ́ yàn wọ́n so that wọ́n máa dance your tune. Gbogbo tẹ́ ń lo bàbá Ọ̀nì fún ẹjọ́ ń launder money tó ń ṣe mọ́ṣúmọ́ṣú. Wọ́n fẹ́ kọ́ mall, wọ́n fẹ́ kọ́ park lórúkọ yín, 109 parks, ṣùgbọ́n ẹ fẹ́ fún wọn níṣẹ́, ẹ fẹ́ fún àwọn ọmọ níṣẹ́, ẹ fẹ́ kí peace wà ń lù, ẹ dẹ̀ fẹ́ ní park. So àwọn tẹ fẹ́ kó wá sí park yẹn, ẹranko ni wọ́n, so that tí Fúlàní bá mú wọn, tó bá pa wọ́n jẹ, kò ṣe nǹkan kan. Alámukun mẹ́kọ̀ọ́ ni oníkòmọ̀kòtò. Ó wá dùn mí pé wọ́n pe Ọ̀ọ̀nì ní Ọ̀ọ̀nì, Ọ̀ọ̀nì of Ifẹ̀, the oracle of the Yoruba kingdom. Òun náà ń ṣe gbogbo ẹ̀ mọ́kún mọ́kún rádaràda. That's why tí ò ságbára. Táwọn Fúlàní bá determine pé àwọn fẹ́ gbé, wọn á gbé, torí kò sí agbára lọ́wọ́ wọn mọ́. Gbogbo ohun tó máa fi ṣe agbára, wọ́n ti fi tẹ́lẹ̀, wọ́n ti tà, wọ́n ti tà fún Fúlàní. Àláṣẹ kò sáṣẹ lẹ́nu wọn mọ́. Ẹ̀yin tẹ̀lé bàjẹ́ náà ni ẹ̀yin bàbá Tinubu, ẹ̀yin àtàwọn governor lórí burúkú yín, àwọn amukun mẹ́kọ̀ọ́, àwọn apọ̀dà ìdá. Shame, shame on all of you. Ẹ pera yín Yorùbá, but àgbà àgbà láì ní tìjú ni ẹ ń bójú wa jẹ́. That's why tọmọ Ìgbò bá dìde, àfọwọ́ ti gbà yín létí. Tí Fúlàní bá dìde, àfi dàgbà yín lọ́rùn. Ẹ fẹ́ sọ wá dẹdun arinlẹ̀ torí ìwà mọ́kùnmọ́kùn rádaràda tẹ̀ ń ṣe. Ẹ máa bọ́ lọ́hùn bẹ́ẹ̀ o, bàbá Tinubu. Ẹ máa bọ́ lọ́hùn bẹ́ẹ̀ o. Kẹ́ tó lọ kúrò lórí ilẹ̀ ayé yìí, Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín o. Ẹ máa rí wàsá níjọ́ náà lọ́hùn. Ẹ máa ké, kò ní omi ò ní jáde. Ẹ ké ẹ̀ nírẹ́ níbẹ̀ yìí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, òun ni mo tún sọ fún yín, ẹ máa kégbe. Ẹ fẹ́ GMO, genetically modified organism. Wọ́n ti kó sídìí àgbàdo wọlé, wọ́n ti kó sídìí ẹ̀ ẹ̀gúsí, gbogbo nǹkan ọ̀gbìn GMO wọ́n fẹ́ kẹ́ máa fi ṣe. Wọ́n fẹ́ fi kú pa yín díẹ̀díẹ̀ ní o. Ikú ṣe bí àlá, bọ́kọ ẹ sọ̀rọ̀ o. Rẹ̀mí lẹ́kún, bọ́kọ ẹ sọ̀rọ̀ o. Àjẹkọ́kọ́ ẹ kó wá dáràn sí wa lọ́rùn o. Tó bá jọmọ Fúlàní ni, kóhun àtàwọn Fúlàní kó gbá wọn kan kó lọ síbi tán ti wá o. Ṣùgbọ́n Ìrágbìjí la ti gbọ́ pé ìyá wọn ti wá o. Wọn ò dẹ̀ lè wá jẹ́ àfọmọ Yorùbá á Fúlàní kọ́ máa nọdẹ kú sí wa o. Ìwọ náà ti gbọ́ pé áfú Yorùbá, áfú mi do something ní ẹ́ o ò lè wá sórí ilẹ̀ Yorùbá kí ọ̀nà tún máa ṣe wá lọ́ṣẹ́ o. Ẹ máa ríjà wo àtọkọ, ẹ máa ríjà gbàdé Ọlọ́run ni o. Kẹ yá rò dáadáa kẹ tó nà o, kẹ rò dáadáa o. Òun ni mò ń sọ yẹn. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ wọlé tọlọ́run lọ. Kírísítẹ́nì ló péré o. Lọ tún Bíbélì ẹgbọ̀n kó kà o, kó wo bọ́lọ́run ṣe ń dájọ́ fáwọn àwọn aṣebi bíi ti àtọkọ ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ kíbi kó bá yín, ẹ lọ yíwà padà o, ẹ lọ yíwà padà o. Torí bẹ́ẹ̀ ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń bọ̀, gbogbo ohun tẹ́ ń ṣe ló wà lọ́wọ́ Ọlọ́run. Tẹ́ bá ṣe lọ, tẹ́ bá ṣe bọ̀, ìyà táyérayé ó ń bọ̀ lórí yín o. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀. Gbogbo ohun tẹ́ ń ṣe ló máa gbádùn Olúwa. Ẹ máa gbàgbọ́ Olúwa sọ̀yà kalẹ̀ fún yín, orí yín á wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ jẹ́ kí n máa lọ dinner ti tó jẹ ẹ, kí n lọ fẹ̀dọ̀ mi lérò, kí n lọ mú ọtí, kí n lọ mú raspberry tea. Ọ̀n tìgbà tí mo dé Amẹ́ríkà, tea ni mo mọ̀ sí o, ṣùgbọ́n nísìn chamomile tea, raspberry tea, ginger tea, gbogbo tea ilé ayé ló wà lamẹ́ríkà, gbogbo ẹ̀ là ń mu. So mo fẹ́ lọ mu a cup of hot raspberry tea. Ẹ ṣé o, màá máa rí yín bá a ní ṣubú dànù. Èmi ní yín ti yín tòótọ́, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, Dr. Mọ́wùnmí Lawal. Thank you. Have a good one. Cheers.